Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni tàkísà ń tààtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kónílé ó mọ̀ relé. Ọmọ tó gbàgbé ilé, ó sàpò ìyà kọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder StarTimes. Bá a bá perí akọni, àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjààbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Náà ti iléeṣẹ́ Kaftan TV Yorùbá, ìyórí Òkè Báìkè ní Ondo City. Èmi èyí o, Ayọ̀ Owóyẹmí ní oro ètò Ìyó ṣe bàm lọ́n ọ̀sọ̀ọ̀sẹ̀ yìí àti tó fẹ́ ṣe tọ̀sẹ̀ yìí la pè ọkọ ẹ yá wọ̀lí bẹ́ẹ̀ yẹn tó gírin àyà ẹ kàn máa ẹjọ́ dáhùn ìjọ rò ó tó ń yí Ọlọ́run tó fẹ́ bá wa tònú ní ó ti a ṣe ayé wa náà fàní jù méde fẹ́ dùn wọ àti ọ̀nìkan náà nínú ẹbí ẹ dáa má gbọ́ ètò yìí, dáa má dẹ̀ gbọ́ òun yọ Ọlọ́run fẹ́ bá wa tò mí wá o, mi padà wá má ti lọ o.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Wo kú bọ̀ o, ṣé wo ti pa ya ẹ, wo ti pè ọkọ ẹ, ṣé àmọ́ ẹ ti jókòó à ń retí gbọ́ mi o? Níbi ìṣẹ́jú 10 yìí òun mo fẹ́ fọ̀ yìí, ó lè ṣe wọ gẹ́lẹ́nù kan Ọlọ́run ló rán mi sí bá a balẹ̀ o. Ọ̀nà Ọlọ́run, ọ̀nà bá ti wọ́ bẹ́ẹ̀ lè ṣìnà. Tó bá dẹ̀ ti ṣayé wa gbé, tó bá ti ṣe ọ̀nà ẹ̀ wò fẹ́ ká wọ́, tó bá ti ṣùṣe wo ṣe gbọ́n tó wo fẹ́ ká ṣe, ó lè ní díẹ̀ o. Nǹkan yóò di fẹ́ràn bá mi lọ́wọ́ dédé di sẹ́n ní fi ẹ máa pamọ́ jẹ́lítẹ̀ ẹ̀yà. Ẹ̀sùn yìí Ọlọ́run dé ń jẹ́ Ọlọ́run tó ń pamọ́. Ọ̀nà mú ẹ lè ka ṣàwo, ọ̀nà mú ẹ lè ka ṣe ẹgbẹ́kẹ́gbẹ́, à ń fi tòkùnkùn. Tọ́lọ́run ẹ ṣe tòkùnkùn, à ń lè débẹ̀ yẹn fi ohun mi fẹ́ yìí o, ọ̀nà mo fẹ́ tó wọ yìí o, tó bá ti lè ṣe ń bẹ́ yìí, ń bẹ́ yìí agbá yẹn. Dúró bá dẹ̀ ti ṣe kẹ̀, ó kù wọ àti kádàrá ẹ. Dúró bá ti fẹ́ dáwọ́lé nǹkan, èṣù wà kọ́kọ́ fẹ́ dáwọ́lé nǹkan. Ọlọ́run yóò dá ayé àtọ̀run, nígbà á dá ayé àtọ̀run ṣòun dáwọ́lé nǹkan. Wọ fún wa ẹ, èyí wo ṣe ọmọnìyàn ló gbọ́ mi, ìdáwọ́lé Ọlọ́run òun wò jẹ́. Ó lè wù Ọlọ́run náà tó ṣoríire. Ṣùgbọ́n ọ̀nà kẹra yẹ ń bàtà wa kù, dẹ̀ ń bàtà wa jẹ́ dẹ̀ mà. Bí Ọlọ́run fẹ́ ní gíyàn ẹnu ní fi ọ̀nà bá ti àdáwọ́lé ń do ṣoríire, ó gbọ́dọ̀ ká wọ́ ọ̀nà náà. Kéṣe kẹ ọ̀nà yìí Ọlọ́run ti wọ́, òun yìí Ọlọ́run ti lélẹ̀ fi bẹ́ẹ̀ yìí, ọ̀nà bá ti ṣe bẹ́ẹ̀, òun Ọlọ́run fi ojú àárí òun àkàrí ní ilé ayé yàrá yìí. Ọ̀nà kan mo fẹ́ jáde náà sẹ́yìn náà tinú Bíbélì bí mo dẹ̀ àmúṣe Ọlọ́run ṣe ṣe pẹ̀lú àkàjúwe ní máa mú ẹ ní máa tó tò ọ̀fọ̀ ayé mi gbogbo lè yí ẹ mọ́. Ọ̀nà náà ní fi tó bá ti àdàrún lílá yìí ń wù ẹ́ tó dà, tó bá ti wù ẹ́ dí ìgbéyàwó ẹ tó sàn, tó bá ti wù ẹ́ dí iṣẹ́ wekọ́ tó yọ sí rere, tó bá ti wù ẹ́ dí ìran ẹ tó sàn. Wọ́n gbọ́dọ̀ jẹ́ ọ̀nà yẹ gbé ilé ayé dé ṣe ojúṣàájú. Ojúṣàájú èmi sọ ọ̀nà dà èrò ẹ̀yìn. Òun bá yẹ tó ṣe bẹ́ẹ̀, wà fi bà ẹ́ tó ṣe. Òun bá yẹ tó ṣe, wà fi gáàlì ẹ̀ tó ṣe. Òun bá yẹ tó ṣe, wà fi ọ̀rẹ́ ẹ̀ tó ṣe. Ń yí àwọn èèyàn dáa fọ̀ wà ká rò ó. Dípò tó gbájúmọ́ bùé lọ, ọ̀nà bá ti dúró tì ẹ́, à ń ìjọ fòbẹ̀. Ọ̀nà ìbá dẹ̀ ti dúró tì ẹ́ nígbò bá bẹ̀ kẹ̀ wá yìnà. Wọ́n wo Joseph, Ó ń bá ẹ̀ àtẹ̀gbẹ́ dédé ó ṣàwọn yọ. Ohun bẹ́ẹ̀ Ọlọ́run fi máa dà yìí o. Ẹ ṣojúṣàájú ẹ̀ fi ń yàn án rò. Ẹ̀wọ̀n ẹ̀dà nẹ́hùn tí wọ́n ẹ̀dà nú Ọlọ́run gíyàn wọ́n fi ẹ̀wọ̀n láàdá ẹ̀dà lè fi ṣé Ọlọ́run fọ̀ ìwà dà yẹn. Èmi láì ń bẹ́ Ọlọ́run fi máa dà. Èrò wọn. Ìgbà mú ẹ̀ dó ẹ̀ bá ṣe ojúṣàájú, dó já ẹ̀ gbà. Nẹ̀yìn ẹ̀wọ̀n yóò fọ̀ wá ká ṣe ojúṣàájú sí wọn lè fẹ́ mú ìyà díẹ̀ bọ̀nẹ́. Ṣùgbọ́n ní ọjọ́ alẹ́, àìṣojúṣàájú ẹ̀ á pè ẹ́. Lọ́run ẹ̀ ṣojúṣàájú o. Dó wá rò inú Bíbélì, Ọlọ́run lò ọ̀fọ̀ kan nínú Bíbélì fi ọ̀nìkọ́nẹ́. Ọ̀nìkọ́nẹ́ yìí lóyìnbó pè ní whosoever. Ọ̀nìkọ́nẹ́. Ọ̀nìkọ́nẹ́ yóò bá ti bá Ọlọ́run rìn, wá gbádùn Ọlọ́run. Di ìbá dé bá bá Ọlọ́run rìn, di ọmọdé bẹ́ẹ̀ bá Ọlọ́run rìn, ìbá náà ní gbádùn Ọlọ́run, ọmọ náà dì àká gbádùn Ọlọ́run. Ọ̀nìkọ́nẹ́ yóò bá ti ní ìgbàgbọ́ sí Ọlọ́run, tó rìn ní ọ̀nà ẹ̀, òun ẹ̀dẹ́sàn èso níbẹ̀ ti fi kíkà á fọ, kí bà máa fọ, ká rẹ̀ máa fọ, kọ́gà mi níbi iṣẹ́ á fọ, káyà máa fọ, èsùn wá dà. Ló bá ti ṣe fi ojúṣàájú bẹ́ẹ̀ yẹn, òun wẹ̀ ń ṣe ètò ilé ayé ẹ̀. Nínú Bíbélì, ẹ pè kábíyèsí kan ní Sọ́ọ̀lù, ó wà ní ọmọ. Èṣù lù ráúráú bó ṣe wù ú, èyí ń yẹ do pa pọ́, èyí ń yẹ do pa adasi. Èṣù lù bó ṣe wù ú, è bọ́ Ọlọ́run rìn tó. Ṣùgbọ́n ó ní ọmọ kan yóò ní ẹ̀mí Ọlọ́run. Dóde ìmọ̀ ohun yìí Ọlọ́run fi daka ṣe nílùú, ẹ pè ọmọ náà ní Jonathan. Ọlọ́run tún wá gbé ọ̀nù kan dìde àti lè ka ràn ọba Sọ́ọ̀lù ẹ̀wọ́ fi Dáfídì o, mò ń yẹn o kábíyèsí. Ọmọ yìí o, tó bá ti ní gòun fẹ́ rẹ̀ ẹ́, tó bá ti kọrin díẹ̀, wà jí ayé. Tó bá fẹ́ jagun, ó lè bá ẹ jagun. Ẹ̀dá wo la bá àwọn òlú náà dojú Gòláyàtì délẹ̀? 40 ọjọ́, òun Gòláyàtì dé tí fọ̀ rèé sí wọn, òun Ọlọ́run lòun. Èsùn Dáfídì dé ṣe ṣe fọdún ìlú ẹ̀ tó lè sàn. Ṣùgbọ́n ọba ẹ̀, ó kórìíra ẹ̀. Ó wà ní ọmọ kan yóò ní ẹ̀mí Ọlọ́run sọ́kàn. Ọmọ náà èrò ti bá ẹ̀. Èrò fi ń jẹ́ ọmọ láyé fi kíkì tí a ka bá ọ̀tá bá òun, kíkì tí a ka bọ̀ ṣe é. Nígbà wọn ìpẹ́ Dáfídì yìí Ọlọ́run tó ń ṣe olùrànlọ́wọ́ kò Sọ́ọ̀lù ẹ̀. Sọ́ọ̀lù ìgbógun tì, àìkàlẹ́ká, ó fẹ́ èsùn ń ṣàìfẹ́ ṣe, ó fẹ́ pọ́. Dáfídì wà là bá ọmọ kábíyèsí ẹ̀ fi ká wá o, bà á pa mí o. Ó kọ́kọ́ fi kẹ́sẹ̀ yẹn ṣẹ̀ ní bà wọ́n pa ẹ̀, ó wọ̀ wo bẹ́ẹ̀, ìyàn à ṣe mítìnì kan náà wálẹ̀. Ìdá bá ti jọ, ìdí bẹ́ẹ̀ bá ti rí bẹ́ẹ̀ iná bí ká bú un. Iná burúkú yá bí un. Yá ó ní lára òun. Ọmọ ẹ̀ fi wúrà mọ́ yà ṣe. Bí wọn bá ti lọ sí mítìnì nẹ̀, dí bá òun, dínú búkọ́ bá ti bí sí ẹ, ŋa ṣeun bẹ́ẹ̀, ŋa ju ùdàhùn sún wá. Ṣùgbọ́n ní inú bá òun, dẹ̀ bá ti bí ẹ, dèdè mú ŋa sáyé dédé, ŋa ju ùdàhùn sẹ́yìn. Ìdí wọn bá ti ju ùdàhùn sún wá, ìdí ó ka sá. Yóò ti jẹ́ fi rere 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 bà ń fẹ́ pa ẹ́ o. Ẹ̀dà ká gbọ́ mo fọ̀ ọ́n. Kíní kan ṣẹlẹ̀ sí mi yìí mo fẹ́ tó ń kọ́ wọn gbọ́n nípa ọ̀fọ̀ ojúṣàájú. Dúró bẹ́ẹ̀ ti ṣojúṣàájú èrè yìí wá dá yìí o. Dó bá ti ródodo, dúró tẹ̀lé, dó bá ti rọ̀nà wọn yẹ dó tẹ̀lé, dúró tẹ̀lé, dúró èrò tọ́nà mú ẹ̀ dó ṣojúṣàájú, èrò ẹ̀yìn wá dá. Nígbà kan bí Ọlọ́run mú oore ọ̀fẹ́ kò mí, mo wá lọ sí ìlànà go kan bí yẹ pé ní Gambia. Mo wà ká gbé ńbẹ̀, mo wà gbé ńbẹ̀ nọ́dún 2. Ọlọ́run wá mú oore ọ̀fẹ́ kan bí kò mí, yóò lè sọ mí dọ̀nà lílá. Àfi dáká ṣeun bẹ́ẹ̀ yìí ò ní bẹ́ẹ̀ ti ṣe. Àwọn ẹ́mbásì Amẹ́ríkà, àwọn ka mọ oyè bẹ́ẹ̀ kò mí, àwọn ka mọ oyè bẹ́ẹ̀ kò mí. Àwọn wá pè mí fi dí la kọ oyè mo fẹ́ wá. Mo wá gíyàn àwọn ọ̀rẹ́ mi kàn yẹ jọ ṣé mi àdí kọ oyè kékeré fi ibi pẹlẹbẹ òun ẹ̀ ti mú ọ̀lẹ̀ jẹ́. Ààrẹ mi náà ẹ̀mẹ́ máa ní tí ẹ̀sùn mọ́mà, ẹ̀sùn mọ́mà. Ẹ̀yin ẹ dédé dé Amẹ́ríkà, ó fẹ́ tì mẹ́yìn ẹ̀ ní kọ oyè lílá. Mo ìlà kọ oyè lílá. Amẹ́ríkà náà ẹ̀ lé mi òsì bí ìpo, mo wá sọ àǹfààní ẹ̀kọ́ nù. Tó bá ṣe tinú mi mo ṣe, dí mi ṣe ojúṣàájú, bóyá èsì bí n bá ra nù ní bóyá èsì bẹ̀ mo ra, ṣùgbọ́n mo ti pàpà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ojúṣàájú yìí mo ṣe, dí mi fi káwọn èèyàn fọ, àwọn èèyàn bá mi fọ, owó gbà oore ọ̀fẹ́ ẹ̀ lọ́wọ́ mi. Kó ìfẹ́ ṣe náà yí ẹ bẹ́ẹ̀, kéètì wù ẹ́ dé ayé ẹ rí, kí ìgbésẹ̀ wo ìfẹ́ gbé, kí wà àtọ̀lọ́run ẹ jọyọ̀ ro, kọ́lọ́run ẹ̀ gíyàn ẹ fọ ìdó ṣe. Èsì wé ṣojúṣàájú ẹ, dédé ó gbésẹ̀ mú yẹ dó gbé, ojúṣàájú, èrò ẹ̀yìn.
Òun sọ ènìyàn dá. Òun ní Bíbélì fọ yìí, ọ̀nẹ́kọ́nẹ́ èsì ọ̀nẹ́ yìí ó ṣàì lè bọ́ Ọlọ́run rẹ̀ dóde fòkè. Ṣùgbọ́n dúró bẹ́ẹ̀ ti ṣojúṣàájú, dúró ṣàdúà, dúró ṣoògùn, dúró bọ́ Ọlọ́run rẹ̀, dúró kẹ̀yìn Ọlọ́run, dúró tó ṣe tayé. Àbíbélì dàtí gígàn wá fi ìbáṣepọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn àti ayé ènìre. Ó lè wù Ọlọ́run dó lérè. Èṣe ayé dédé wo lè ka bá ṣe o. Èṣe ayé dédé bá ti fọ̀ wá ká gbọ́. Dókàn ṣe bá ẹ, dókàn ṣe yí ẹ, dókàn ṣe àbú ẹ, ìgbà mọ́ ẹ wo lè kẹ̀yìn sí wọn. Dó ibo lè fùbù á fù. Náà ti Kaftan TV Ìyòrò Oǹdó, òun mo ti fi dó gbọ́. Èsì ọ̀nà yìí ọ̀nà yé dó ṣàì lè dì mọ́ ẹ, dó ẹ bẹ́ẹ̀ ti ṣe ojúṣàájú. Ṣùgbọ́n dó bá ti mọ̀ ń wé ṣe, dó dojúkọ ń wé ṣe, dó mọ́kànsún ń wé ṣe, ọ̀nà bẹ́ẹ̀ kẹ́ ẹ tò ọfọ ẹ̀yìn, ẹ̀yìn ara ẹ, wọ̀ kọjú wájú. Uṣẹ́ Ọlọ́run ṣe ṣe tẹ ẹ̀yìn, dé bá sí fi Ọlọ́run ṣe, dí Jonathan ẹ̀ dé ṣojúṣàájú, dẹ́ni àbá pa Dáfídì, àbá pọ́kónà. Ọlọ́run dẹ̀ ó pọ́n Jonathan ẹ̀ lé. Ọlọ́run gbé Jonathan ga. Nígi Dáfídì àdọ̀ba, àwọn ìrandíran ẹ̀, àwọn ọmọ ẹ̀, ìyó yàrá ọlá ẹ̀, ó sọ́dọ̀ ní dédé àwọn ìran ẹ̀, àbẹ̀ sí gbádùn. Nígi Ọlọ́run ìgbé ọ̀nà ìràn wọ́wọ́, dé mú ojúṣàájú, dé ń pa kádàrá ẹ̀. Ọlọ́run wá gbé lékè, Ọlọ́run gbé wọlá ẹ̀ lékè. Ẹ̀ lè tò dédé kíní wọ̀nyí tán ní òjò kan, ṣùgbọ́n ọ̀nìkan ní Yorùbá tí a bọ́ lọ́rùn ẹ̀, ẹ gbọ́dọ̀ ká ṣojúṣàájú. Wo lè fẹ́ gbé ìgbésẹ̀ kan, ló bá ti rò táyà ẹ, ṣò ń lọ alẹ́ ẹ. Wo lè fẹ́ gbé ìgbésẹ̀ mú ẹ̀, ló bá ti rò tọ̀rẹ́ ẹ, ṣò ń lọ alẹ́ ẹ. Wo lè fẹ́ gbé ìgbésẹ̀ mú ẹ̀, tọ́lọ́ yóò ti bá ètò ẹnu kan àti yọkàn ẹ̀ dé gíyàn ẹgbẹ̀dá fi ń bẹ́ ó ṣe é ṣe, ó ṣe é ṣe, òun wá gbọ́. Dó bẹ́ẹ̀ dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, ọ̀nà ẹ̀ dí àlà o. Ọlọ́run ní gíyàn fi ọ̀nà àlà. Wọ́n gbójú kúrò, má ṣojúṣàájú, má ṣojúṣàájú, má ṣojúṣàájú, má ṣe ojúṣàájú sí ọ̀nìkan ní. Ń wo bá ti ṣòdodo, ń wo bá ti sàn, ń wo bá ti nẹ̀tọ́, òun wo ṣe ìgbà ayé ẹ àbí àwọn iye Ọlọ́run tó rán ẹ sí, ìgbà ayé wọn tó lè sàn, ìgbà ìwọ̀n lè sàn. Lóò tíjọ́ mẹ́jọ yìí máa tó padà wá. Dábàá rí iyì Ọlọ́run dé gíyàn ẹ fi dó ṣe, má ń ṣe ojúṣàájú o, má ń ṣe ojúṣàájú o. Tèmi èyí mo fọ̀ gbangba yìí. Bóyá Amẹ́ríkà, bóyá àwọn ẹ̀bá ẹ̀ka bọ́ mi nù ní, bóyá Amẹ́ríkà, bóyá àwọn ẹ̀bá ẹ̀ka gbé mi káàkiri àgbáyé, ṣùgbọ́n ojúṣàájú yìí mo la ṣe, òwò sọ mí dà, ọ̀nà ó sọ àǹfààní ẹ̀kọ́ nù. Ọ̀nà bẹ́ẹ̀ ti ṣojúṣàájú, àǹfààní ọ̀la, àǹfààní yóò yí ọ̀la kó ṣe ń sọ́kùnù nù ní, àǹfààní yóò náà yí ọ̀la kó ẹ́. Èèwọ̀ Ọlọ́run ló sọ́kùnù, òwò náà ní, òwò náà la ẹ, ó dẹ̀ mọ̀ ohun ṣe nípa ayé ẹ, ó di àṣẹ. Ìwọ nìkan, mo fẹ́ dó bá òun rìn. Má rojú ọjọ́, má rojú ọ̀rẹ́, má rojú ọ̀tá, má rojú, ṣáà dó ti Ọlọ́run náà, dó dẹ̀ kábọ̀ rìn, ohun bá dẹ̀ ti yẹ dó ṣe, wọ̀ ṣe. Ìgbé ayé ẹ̀ á sàn yìí o. Ṣùgbọ́n tó bá ti di àbúrò, dó mú ọfọ̀ kan kékeré dó ń gbà ọ̀la ẹ̀ nọ́wọ́ ẹ̀, èsùn Ọlọ́run lè ṣe sí o. Nígi Jésù dá kú, bàmílọ̀ ń rò ó kẹ̀yìn sí, kéè dó kẹ̀yìn sí èbọ̀jà, dó bá ro fi ọmọ òun, fi ọmọ ŋa kú, fi ŋa ka sunkún, èní kẹ̀yìn sí. Ṣùgbọ́n ọmọ fọ̀ ó gbọ́dọ̀ kú, dóun lè gbéga. Sọ nígẹ̀ sọ, dó fi Ọlọ́run wo dá yìn náà ó kẹ̀yìn sí. Ṣùgbọ́n nǹkan kọjú sí nǹkẹ́, ògo ẹ̀ dé, dé bá kẹ̀yìn sí ìgbà ẹ̀ dó ṣojúṣàájú. Dé bá kẹ̀yìn sí ìgbà ẹ̀ dó ṣojúṣàájú, Jésù ní rà ayé padà. Ìwọ̀nba wa ya fi àwa ọmọ Ọlọ́run, èso náà yà á rà wá padà. Má mú ojúṣàájú, má bà ayé ẹ̀ jẹ́ o. Ayọ̀ Owóyẹmí èyí o. Dábàá rí yìí mo fọ̀ náà fọ̀ mo fọ̀ ìdè yìí ẹ. Dó wù ẹ́ dó bá mi tò. Wá ka ro nọ́mbà kan lógo tẹlifíṣàn ẹ bẹ́ẹ̀ yẹn, a ka jó, a ka sáká ń bẹ̀. Wọ́ pè nọ́mbà náà. Dó bá ti pè nọ́mbà náà, àìjọ ṣàlàyé. Dábàá dẹ̀ ń wọ Ọlọ́run mú sí ẹ ọkàn lẹ́yìn ètò yìí, wọ́ dà gbọ́, pè nọ́mbà ẹ̀. Mo tó gíyàn ẹ̀ náà kàn sí omi lọ́wọ́ àgbà yìí. Ojúṣàájú ṣe ń sọ̀yàn dè ẹ̀yìn. Ojúṣàájú èní sọ ẹ́ dò ẹ̀yìn o. Ó dàbọ̀ o.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder StarTimes. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.